Rí nǹkan tó máa ń dùn mí pẹ̀lú àwa dúdú, nǹkan tó máa ń dùn mí pẹ̀lú wa ni wípé a máa ń fi ojú ọ̀nà sílẹ̀ báyìí, a máa máa gba inú igbó lọ. A máa fi ohun tó yẹ ká ṣe, a máa fi sílẹ̀, ohun tí ò yẹ ká ṣe la máa máa gbájúmọ́. Ẹ lọ sílẹ̀ Yorùbá lénìí, ẹ dóná, ṣé ilẹ̀ Yorùbá ṣékú ké bí eku, ṣẹ́yẹ ké bí ẹyẹ, sọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn?
Láéláé.
Ṣé bó yẹ ká ṣe máa lo ìgbésí ayé la ṣe ń lo ìgbésí ayé nílẹ̀ Yorùbá ni? Àwa ìran Yorùbá tí Elédùmarè kẹ́, tó kẹ́ wa, tó fún wa ní nǹkan mèremère, tó wá jẹ́ pé nǹkan tí Elédùmarè fún ìran Yorùbá kò tó ìran Yorùbá lẹ́nu, tó wá jẹ́ wípé a tún wá wà lórí ilẹ̀ baba ńlá wa. A lọ sí ìlú Ghana ká la fẹ́ gbalẹ̀ wọn o, a lọ sí ìlú àwọn Niger ká la fẹ́ gbalẹ̀ wọn o, a lọ sí Mali ká la fẹ́ gbalẹ̀ wọn o, a lọ sí Côte d'Ivoire ká la fẹ́ gbalẹ̀ wọn o. Gbogbo àwọn African country, wọ́n wá gang up lé Yorùbá, wọ́n wá gang up lé Yorùbá lórí. Abẹ́ ẹ̀ lójú inú ni ẹ̀yin ìran Yorùbá, wọ́n gang up lé lórí ni, nítorí wípé gbogbo àwọn tó wà nínú igbó yìí, different different African country ni wọ́n. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa, kí la ṣe fún wọn gan? Wọ́n wà nínú igbó pẹ̀lú ammunition olóró, wọ́n ń pa ọba nípakúpa, odidi ọba aládé. Ẹ̀yin ò fi ọpọlọ gbé. Mi Òòṣà Ńlá Adétúnjì Àkànní Òòṣà Ńlá yìí máa ń sọ pé tẹ́ ẹ bá ti gbọ́ pé wọ́n ti pa àwọn kan tán gbé wá sójú, tán gbé wá sí orí Facebook, lórí ayélujára, tí ìwọ wá gbọ́, sáré fi ọpọlọ gbé wípé irú ẹ mílíọ̀nù ti ṣẹlẹ̀ tí ò sẹ́ni tó fẹ́ fóònù, tó fẹ́ fídíò wọn, tí ò sẹ́ni tó fẹ́ kámẹ́rà wọn, tó jẹ́ wípé irú ẹ̀ ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Àwọn tó kàn ní opportunity tán ráyè kámẹ́rà ọ̀, tó jẹ́ àwọn tó jẹ́ èèyàn ńlá bí ọba, ẹ wàá gbọ́ pé wọ́n ti pa wọ́n o. Ìwọ mọ iye ọmọ mẹ̀kúnnù, ọmọ aláìlènìyàn ní ìgbèríko sí ìgbèríko tí wọ́n ń pa lójoojúmọ́.
Nípakúpa.
Ẹ̀yin mọye village, abúlé tí àwọn agbénipa yìí tí wọ́n ti gbà, tí wọ́n ti lé gbogbo àwọn tó wà ńbẹ̀, tí wọ́n ti lé wọn lọ. Ẹ ń pariwo pé oúnjẹ wọn nílùú. Kí ló jẹ́ kí oúnjẹ wọn nílùú? Nígbà tẹ́ ẹ̀ bá lè ṣe àgbẹ̀ mọ́, tẹ́ ẹ̀ bá ti lè gbin nǹkan mọ́, èèyàn máa mú ẹ̀dùn ọ̀nà. Àwọn wo ló jẹ́ kí èèyàn mú nílùú? Àwọn Fúlàní tó wà nínú igbó tán ń pa ọkùnrin, tán ń pa obìnrin ni.
Ẹ̀ tán lé gbogbo àwọn àgbẹ̀ kúrò nínú oko.
Àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Gbogbo àwọn àgbẹ̀ tó ń lọ sóko, wọ́n ń pa wọ́n nípakúpa. Kò wá sẹ́ni tó dáko mọ́. Ẹ lọ sílùú báyìí, oúnjẹ wọn gógó. Ẹ wá ń sọ pé oúnjẹ wọn, oúnjẹ máa máa wọ́n ni.
Bẹ́ẹ̀ni, ṣé wọ́n ti máa wọ street tún máa kó wa?
Wọ́n tún ti ń wọnú street, wọ́n ti ń kanlẹ̀kùn ilé sílé láti máa jí àwọn èèyàn gbé, nítorí pé ilẹ̀ Yorùbá kún fún ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé, nǹkan mèremère tí Elédùmarè ṣe sí orí ilẹ̀ yẹn. Ẹ̀yin ò mọ̀ wípé ìran Yorùbá ló so àgbàdo mọ́dì. Ìwọ tó o bá ti so àgbàdo mọ́dì, adìyẹ máa lé ẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé orí ilẹ̀ Yorùbá ní nǹkan mèremère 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 wà tí ò sí káàkiri lórílẹ̀‐èdè míì. Ṣé wá ráwọn ìran tí ò ní nǹkan kan, tí wọ́n ní nǹkan tó yín yẹn, wọ́n á fẹ́ wá gba nǹkan yín. Àwọn náà dẹ̀ ti jọba lé látijọ́ yìí. Àwọn náà ń kó gbogbo ọrọ̀ ajé tó wà ńbẹ̀. Àwọn àtàwọn aráàta, wọ́n wá pàdé àpòpọ̀, wọ́n wá fi àwọn ìran Yorùbá, wọ́n wá fi wá sínú oko ẹrú. Ṣó wá yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ó rí wípé ohun tó ń ṣẹlẹ̀ lénìí, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, ó ti ṣẹlẹ̀ lánàá o. Lórí àwọn bàbá wa, ẹ máa máa rí pé ìjà, àwọn ìjà tán jà, ìjà Ọ̀yọ́ kínní kan tán láwọn Fúlàní ìran Ismail Dan Fodio, wọ́n bá ìran Yorùbá jà. Ó dàbí pé ìlú Òṣogbo tàbí Ìbàdàn náà ti lé wọn padà. Ẹ̀yin ò rí pé ó ti pẹ́ tán ti ń bá ìran Yorùbá jà láti wá gba ilẹ̀ yẹn lọ́wọ́ ìran Yorùbá? Story yẹn náà dẹ̀ tún ṣì ń repeat ara ẹ̀ lẹ́nìí náà, ó sì ń repeat ara ẹ̀ dèní. Gbogbo àwọn tá à ń pè lágbé nípa yìí, wọ́n ti wà káàkiri ilẹ̀ Yorùbá. A lè rìn láti ìletò kan lọ sí ìletò kan mọ́. Ọkàn wa ò balẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Parapabari ẹ̀, kò sóúnjẹ, wọ́n tún wá ń fikú pa wá. Ó yá, ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa. Kò sóúnjẹ, àwọn wo ni ò jẹ́ kó sóúnjẹ? Ṣèbáwọn Fúlàní tó ń pa àwọn àgbẹ̀ ni, àbí? Ó ní mo ṣe sọ wípé lẹ́ni ìbáyìí, gbogbo ẹni tọ́rọ̀ yẹn ò yé, ó ti yé wọn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ jí, ẹ má sùn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alákòóso ilẹ̀ Yorùbá, ẹ pé gbogbo àwọn tó jẹ́ warrior nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká guide ilẹ̀ wa. Wọ́n ní tẹnitẹni àkísà ń tà tán. Even bàbá wa Bọ́lá Ahmed gan, ọ̀rọ̀ tí ò yé wọn lánàá, àwọn gan ti rí, wọ́n ti rójú ilẹ̀, wọ́n ti rẹ́nu ọkọ̀, wọ́n ń pọba aládé.
Elédùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá á jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa o, a ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, torí pé tá a bá guide ilẹ̀ wa, ìran Yorùbá ti ń parun lọ díẹ̀díẹ̀. Ẹ jẹ́ wá ṣọ́, ó ti ń parun lọ díẹ̀díẹ̀. Ẹ jẹ́ wá shock yín. Àwọn people yìí ń fọgbọ́n reduce population ìran Yorùbá. Wọ́n mọ̀ papọ̀ wípé táwọn bá fẹ́ kọjú wa báyìí, ó possible kọ́ má lè conquer wa.
Tọ́wọ́n dẹ̀ mọ̀ pé minority làwọn.
Wọ́n dẹ̀ mọ̀ pé minority làwọn. Ẹ mọ̀ gbàtọ́ ti ń pa ìran Yorùbá ni wọ́n ń reduce population wa lójoojúmọ́. Ilé tẹ́ bá gbọ́ lẹ́gbọ́, wọ́n ń reduce population wa díẹ̀díẹ̀. Ṣó wá jẹ́ ká lajú kalẹ̀ báyìí kí ìran Yorùbá dẹ̀ máa parun lọ báyìí? Ó yẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín, bí èní ṣe wá rí báyìí, báwo ni ọ̀la àwọn ọmọ wa tá a bá jà fún wọn? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá kọjú sí kẹta, tó bá kẹ̀yìn sí kẹta, tó bá kẹ̀yìn nìkan,
Ẹ tẹ́rọ ara yín pa.
Ojúṣe fún wa o, a ṣe é ṣe fún wa o, àní sì jẹ, àní sì mu, àwa ní sílẹ̀ tẹ o, àwa ní sẹni tí ò ní gbẹ́bẹ̀. Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ.
Bàbá Òòṣà Ńlá, ẹ ṣé gan. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ.